God is able to do just what he said he would do. He's gonna fulfill every promise. Yeah. Don't give up on God. Tell somebody, 'cause he won't give up on you. He's able. Woo! I believe it tonight. Yeah. He's able. Somebody shout tonight. He's able. Hallelujah. We're going up. God is able to just what he said. He's gonna
Listen to what Moses told the Israelites.
Gbọ́ ohun tí Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì.
He said, when anybody is bitten by the serpent,
Ó ní ní ìgbàkúùgbà tí ejò bá bu ẹnikẹ́ni sán.
In other words, he knew people could be bitten by the serpent of this world.
Nítorí náà ó mọ̀ wípé ejò lè bu ẹnikẹ́ni sán pẹ̀lú ejò ayé yìí.
Mósè mọ̀ wípé ejò ayé yìí máa ń gé èèyàn jẹ.
Moses knew that the snake of this world bite.
Ó wá sọ fún ọ pé tí ejò bá gé ẹnikẹ́ni jẹ,
If anyone is bitten by the snake,
kó gbójú sókè kó wo ejò tí a rọ sókè.
Should leap up to the brazen serpent.
And the Bible tells us iye àwọn tó wo ejò tá a gbé kọ́ sókè yẹn,
Bíbélì sọ fún wa. As many that look up unto the hang snake, They are the one that survive.
àwọn ni wọ́n yè. Peradventure, bóyá ejò ayé tiẹ̀ ti gé wọ náà jẹ.
Maybe the snake of the world has bitten you.
Bóyá ejò ayé tiẹ̀ ti gé àwọn ọmọ rẹ jẹ.
Maybe the snake of the world has bitten your children.
A ti gbé Jésù kọ́ sórí igi.
We have hung Jesus on the cross.
Ẹnikẹ́ni tó bá wò ó yóò yè.
Whosoever that look unto him shall live.
Wá gbàdúrà lówùúrọ̀ ìwà sọ fún Ọlọ́run.
You will pray this morning and tell God.
Olúwa, mo gbójú sókè mo wò ọ́.
Lord, I lift up, I look unto you.
Olúwa, mo gbé ojú sókè mo wò ọ́.
I lift up my
Jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún èmi náà.
Let there be help for me.
Jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún àwọn ọmọ mi náà. Ó yẹ sọ ọ́ di àdúrà. Ò bá gba àdúrà yìí o.
Better pray this prayer.
Ò bá gba àdúrà yìí o.
Better pray this prayer.
I have lifted up my eyes unto you.
Ojú mi sókè sí ọ.
Let help come for me.
Jẹ́ kí ìrànlọ́wọ́
Let help come for me.
Jẹ́ kí ìrànlọ́wọ́ Jẹ́ kí ìrànlọ́wọ́ Jẹ́ kí ìrànlọ́wọ́ Jẹ́ kí ìrànlọ́wọ́
Let help come for me. Let help come for me. Let help come for me. In the name of the Lord Jesus.
Orúkọ Jésù Olúwa.
Let help come for me.
Jẹ́ kí ìrànlọ́wọ́
I have lifted up my eyes unto you.
Ojú mi sókè.
Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ dìde.
Lord, let help
Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ dìde.
Help.
Olúwa, jẹ́ kí ìrànlọ́wọ́ dìde.
Let help.
Aha! Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Mo ti gbé ojú mi sókè sí ọ.
Lift up my eyes unto you.
Jẹ́ kí ìrànlọ́wọ́ dìde.
Let there be help for me.
Come on, pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Talk to God now.
Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
Talk to God now.
Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
Talk to God now.
Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gba àdúrà.
I will allow you to sit, but we will pray this one more.
Wọ́n jẹ́ kí a jókòó ṣùgbọ́n ká gba àdúrà yìí ná.
And I want you to pray. Don't sit yet.
Má tí ì jókòó.
I want you to pray.
Mo fẹ́ kí a gbàdúrà.
In Second Kings chapter 6,
Nínú ìwé àwọn ọba kejì orí ìkẹfà, ẹsẹ̀ ìkejìdínlógún.
verse 18, Elisha cried unto God.
Elisha ó kígbe sí Ọlọ́run.
The Bible says when he saw the enemy approaching,
Nígbà tí ó rí, Bíbélì wípé nígbà tí ó rí ọ̀tá tí ń bọ̀, ó kígbe sí Ọlọ́run.
he cried unto God, "Lord, smite these ones with blindness."
Olúwa, bu ẹ̀fọ́jú lu àwọn wọ̀nyí.
And the Bible says immediately
Bíbélì sọ wípé lójú kan náà
they became blind.
wọ́n di afọ́jú.
Somebody came to me and shared a testimony.
Ẹnìkan wá sọ́dọ̀ wọn láti sọ èrè.
For 2 years, she never saw a menstrual cycle.
Ní fún odidi ọdún 2 kò rí nǹkan obìnrin rẹ̀.
2 years.
Ọdún 2.
For 2 years.
Fún ọdún 2.
She has gone from hospital to hospitals.
Ó ti lọ láti ilé ìwòsàn kan dé òmíràn.
But all of a sudden, in a glorious way,
Ṣùgbọ́n lójijì ní ọ̀nà ògo,
after prayers for 2 years,
nígbà tí ó gbàdúrà fún ọdún 2,
we have been praying for over 2 years.
Ó ti ń rà lé kọjá ọdún 2.
Sometimes I even get tired of the prayers.
Nígbà mìíràn ó tún
For 2 years.
Fún ọdún 2.
2 years.
Ọdún 2.
And yet she wanted to have children.
Síbẹ̀ ó fẹ́ bímọ.
And the menstrual cycle was not coming for 2 years.
Nǹkan obìnrin rẹ̀ kò sì wá fún ọdún 2.
But in a glorious way, the Almighty God brought it back to life.
Ṣùgbọ́n ní ọ̀nà ògo, Ọlọ́run Olódùmarè ó dá a padà fún un.
You are now going to talk to God.
Ó bá Ọlọ́run sọ̀rọ̀.
If there is any spiritual eye,
Tó bá jẹ́ wípé ipa ẹ̀mí kan wà,
ojú ẹ̀mí kan wà tí a ti yàn ti ìrìn àjò ayé mi,
tí ojú ẹ̀mí kan bá wà, that have been assigned to the journey of my life,
tó jẹ́ pé tí mo bá sọ, wọ́n mọ̀.
that if I mess, they know.
Tí mo bá yàgbẹ́ nulẹ̀, wọ́n mọ̀.
If I they know.
Tí mo bá jẹun, wọ́n mọ̀.
If I eat, they know.
Tí àwọn ọmọ mi níbi tí mo fi wọ́n pamọ́ sí, bí wọ́n ṣe jókòó, wọ́n mọ̀.
It's to my children where they are, they know.
Wàá wá lo orúkọ Jésù láti pàṣẹ.
You will use the name of God to command.
Wàá ní mo pàṣẹ lówùúrọ̀ yìí.
You will say, "I command in the name of Jesus."
Gbogbo ẹ̀yin ojú ẹ̀mí tí a ti yàn tí ìrìn àjò ayé mi, Olúwa kó máa bu ìfọ́jú lù yín.
Every spiritual eye that have been assigned to the journey of my life, Lord, well,
Ó yá, sọ ọ́ di àdúrà.
Turn it to prayer.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbogbo ojúkójú.
Every eye,
Ojú oṣó ni, ojú àjẹ́ ni, ojú àwọn ìkà ènìyàn.
and witches, House of the wicked one,
Lójú oorun ni, lójú ayé ni.
On the sleep, on the life, Wherever.
Níbikíbi. Gbogbo ojú tí a ti yàn tí ìrìn àjò ayé mi.
Every eye that been assigned unto my life.
Gbogbo ojú tí a ti yàn tí ìrìn àjò ayé mi.
Every eye that have been assigned to
Olúwa kó máa bu ìfọ́jú lù wọ́n.
Blindfold them.
Olúwa kó máa bu ìfọ́jú lù wọ́n.
Blindfold them.
Ó yá, pray.
Àdúrà.
Ó yá, pray. Come on, pray.
Àdúrà.
Come on, pray.
Àdúrà.
Come on, pray.
Àdúrà.
Come on, pray.
Àdúrà.
Gbogbo ojúkójú.
Every eye.
Gbogbo ojúkójú tí a ti yàn tí ìrìn àjò ayé mi.
Every eye have been assigned to the journey of my life.
Tí a ti yàn tí iṣẹ́ mi.
Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
Talk to God now. Talk to God now. Talk to God now. Gbogbo ẹ̀yin ojúkójú, ojú oṣó, ojú àjẹ́, ojú ẹlẹ́bọlóògùn, ojú ìkà ènìyàn. Èyí tí a ti yàn tí iṣẹ́ ìránṣẹ́ mi, èyí tí a ti yàn tí ayé mi, èyí tí a ti yàn tí ìrìn àjò mi. Jésù máa bu ìfọ́jú lù wọ́n. Jésù máa bu ìfọ́jú lù wọ́n. Begin to pray now. Begin to pray now. Pray to God now. Pray to God now. Pray to God now. He is here to attend to your need. Come on, talk to God. Talk to God. In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ní a gba àdúrà.
Take your seat.
Ẹ jẹ́ kí a jókòó.
John chapter 3,
Jòhánù orí ìkẹta,
verses 14 and 15.
ẹsẹ̀ 15 àti 16.
John chapter 3,
Jòhánù orí ìkẹta,
verses 14 and 15.
ẹsẹ̀ 14 àti 15.
As Moses lifted up the serpent in the wilderness,
Bí Mósè sì gbé ejò sókè ní aginjù,
even so must the Son of Man be lifted up,
bẹ́ẹ̀ ni a kò lè ṣe aláìgbé ọmọ ènìyàn sókè pẹ̀lú.
that whosoever believe in him
Ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé,
should not perish, but have everlasting life.
ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun.
The purpose of the Israelites looking at the bronze serpent
Pàtàkì àwọn ọmọ Ísírẹ́lì ní wíwo ejò amúbíiná
was because they needed to be healed.
òun ni nítorí wípé kí a lè wò wọ́n sàn.
All that they were looking at the bronze serpent for
Ohun tí wọ́n ń lo wo ojú ejò idẹ náà fún òun ni kí a lè wò wọ́n sàn.
was for them to be healed. If you are facing any unpleasant situation,
Tí o bá ń la ìṣẹ̀lẹ̀ tí kò dára kọjá,
just look unto Jesus.
wọ́n sáà wo Jésù.
Hebrews chapter 12, verse 2.
Hébérù orí 12 ẹsẹ̀ 2.
The Bible says, looking unto Jesus,
Bíbélì wípé ẹ wo Jésù,
who is the author,
ẹni tí í ṣe olùpilẹ̀ṣẹ̀, ẹni tí í ṣe aláṣepé ìgbàgbọ́ wa.
who is the finisher of our faith. Don't forget, there is something needed when you look.
Ẹ má gbàgbé, Ohun kan ó ní a nílò nígbà tí a bá wò.
You need to look with faith.
O gbọ́dọ̀ wò pẹ̀lú ìgbàgbọ́.
You don't look for looking sake.
A kì í wò pé a kàn ń wò lásán.
You don't look for looking sake.
A kì í wò pé a kàn ń wò lásán.
Do you know there are times that people pass by you, you look at them and you don't see them?
Ìgbà mìíràn bẹ́ẹ̀ tí ó jẹ́ wípé àwọn ènìyàn ń bá wa jà tí a ó wò wọ́n.
No, èèyàn á kọjá lára ẹ̀ ńgbà míì, wàá wò báyìí ṣùgbọ́n ò ní rí.
People pass by you and you look and you assume as if you don't see.
Ẹni yẹn á tún ní àmọ́ kí yín ẹ káàárọ̀ ṣé ibi lẹ gbà kọjá ní ìsìn?
That person will say, "I greet you," and you will deny Are you looking at me?
Ṣé ẹ̀ ń wò mí? I didn't see you.
Mi ò rí yín.
So you are not to looking for the sake of looking,
Kì í ṣe pé a ó wò yàn pé a kàn ń wò ó.
but you are to look with your faith so that you can be healed.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ wò pẹ̀lú ìgbàgbọ́ kí a lè bá wò wá sàn.
In the month of May, the great healer,
Nínú oṣù karùn-ún, olùwòsàn ńlá
he will heal you in the name of Jesus.
yóò wò ọ́ sàn ní orúkọ Jésù.
Why you must look at Jesus?
Kí ni ìdí tí o fi gbọ́dọ̀ wo Jésù?
Number one is your maker.
Òun ni ẹlẹ́dàá rẹ.
John chapter 1 verse 3.
Jòhánù orí 1 ẹsẹ̀ 3.
The Bible says all things were made by him.
Bíbélì wípé ohun gbogbo ni a dá nípasẹ̀ rẹ̀.
And without him was nothing made that was made.
Àti láìsí rẹ̀ kò sí ohunkóhun tí a dá nínú tí a dá.
You have to look unto Jesus.
O gbọ́dọ̀ wo Jésù.
He is your maker.
Òun ni ẹlẹ́dàá rẹ.
He is the potter.
Òun ni ẹni tí ó dá ọ.
He is the potter.
Òun ni amọ̀kòkò rẹ.
He has molded you.
Òun ni ẹni tí ó mọ̀ ọ́.
He knows better.
Ó mọ̀ jù.
He knows you from the beginning.
Ó mọ̀ ọ́ láti ìbẹ̀rẹ̀.
So you have to look at him.
Nítorí náà o gbọ́dọ̀ wò ó.
Number two, because Jesus is eternal.
Ìkejì ni wípé ayérayé ni Jésù.
All the gods of this world,
Gbogbo àwọn ọlọ́run ayé yìí, wọ́n wà fún ìgbà díẹ̀.
they are temporal. All the gods that will serve in this world,
Gbogbo àwọn òrìṣà ayé yìí, fún ìgbà díẹ̀ ni wọ́n wà.
they are temporal. The Bible says Jesus the same yesterday, Jesus the same today, and Jesus will forever remain the same.
Bíbélì wípé Jésù ọ̀kan náà lánàá, ọ̀kan náà lónìí, àti ọ̀kan náà títí ayé.
Hebrews chapter 13 and verse 8.
Hébérù orí 13 ẹsẹ̀ 8.
And because he is eternal, you can look up unto him.
Nítorí pé ó jẹ́ ayérayé, o lè wò ó.
Because you know that if anything happened to your body,
Nítorí wípé ó ń fi agbára
because you know that if anything happens to your body,
Ó mọ̀ wípé bí ohunkóhun bá ṣẹlẹ̀ sí ayé ara rẹ, ọkàn rẹ yóò wà pẹ̀lú ẹlẹ́dàá rẹ.
your soul will be with your maker. So you have to look up unto him.
Nítorí náà o gbọ́dọ̀ wò ó.
In fact, there is nobody to look up unto.
Kò sí ẹlòmíràn tí a gbọ́dọ̀ wò.
Not in this world.
Kì í ṣe nínú ayé yìí.
Not in this world.
Kì í ṣe inú ayé yìí.
Not in this world.
Kì í ṣe inú ayé yìí.
Don't look, don't fix your heart into anybody.
Má fi ojú rẹ sí ọ̀dọ̀ ẹnikẹ́ni.
Don't fix your attention on anybody.
Má gbé ojú rẹ sókè sí ẹnikẹ́ni.
You will be disappointed.
A ó já ọ kulẹ̀.
Whether the person promise or not.
Bóyá ẹni náà ṣèlérí tàbí bẹ́ẹ̀ kọ́.
See, the only person you can relax on is the Almighty God.
Àwọn balẹ̀. Ẹni náà tí o lè gbẹ́kẹ̀lé, òun náà ni Ọlọ́run Olódùmarè.
In the month of May, divine help will come for you.
Ní inú oṣù karùn-ún, ìrànlọ́wọ́ àtòkè yóò dìde fún ọ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Number three reason is because Jesus is your Savior.
Ìdí kẹta òun ni pé Jésù jẹ́ olùgbàlà rẹ.
Mark chapter 1 verse 21. Matthew 1:21.
Mátíù orí 1 ẹsẹ̀ 21.
The Bible says, "And she shall bring forth a son, and thou shalt call his name Jesus, for he will save his people from their sins."
Bíbélì wípé yóò sì bí ọmọkùnrin kan. A ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Yóò gba àwọn ènìyàn rẹ̀ là lọ́wọ́ nínú ẹ̀ṣẹ̀ wọn.
The primary aim why Jesus came is to save us from our sin.
Pàtàkì ìdí tí Jésù fi wá, ó ní láti gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀.
So you have to fix your heart on him.
Nítorí náà o gbọ́dọ̀ gbé ojú rẹ sókè sí.
You have to look up unto him so that you can be saved.
O gbọ́dọ̀ gbójú rẹ sókè sí kí a bá lè Ọ́ là.
Listen, the Israelites looked at the bronze serpent
Àwọn ọmọ Ísírẹ́lì wo ejò idẹ fún ìwòsàn.
for healing. What are you looking up unto Jesus for?
Kí ni ò ń wo Jésù fún?
Nobody can do it, sir.
Kò sí ẹnìkan náà tí ó lè ṣe.
What are you looking up unto Jesus for?
Kí ni ohun tí ó ń wo Jésù fún?
Is it academic excellence?
Ṣé àti ṣe dáadáa nínú ẹ̀kọ́?
Is it good health?
Ṣé àlàáfíà dáradára?
Is it for you to be free from indebtedness?
Ṣé fún ọ láti kúrò lókun gbèsè?
Is it for you to be liberated?
Ṣé fún ọ láti ní òmìnira?
Just look unto Jesus.
Ìwọ sáà wo Jésù.
Just look unto Jesus.
Ìwọ wo Jésù.
And you will never be put to shame.
A ò sì ní dójú tì ọ́.
I say you will never be put to shame.
Ojú kò ní tì ọ́.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Rise up on your feet.
Dìde dúró.
We want to continue that prayer.
A fẹ́ gbàdúrà.
And you are going to pray like this now.
Ó sì gbàdúrà náà báyìí.
You will talk to God.
Ó bá Ọlọ́run sọ̀rọ̀.
And I want you to cry now.
Mo sì fẹ́ kí o kígbe.
Please pray.
Jọ̀wọ́ gbàdúrà.
Don't take this hour for granted.
Má lo àkókò yìí lásán.
Don't take this hour for granted.
Má fi àkókò yìí ṣàfàlà.
Every bar of iron
Gbogbo ilẹ̀kùn irin
that has been placed as a barricade in my life,
tí a ti gbé dí ojú ọ̀nà ayé mi
gẹ́gẹ́ bí òdiwọ̀n,
has been limitation
that did not allow me to progress.
Yóò jẹ́ kí ayé mi tẹ̀síwájú.
You that have said in your word that you will go ahead of me and break the bars of iron asunder.
Ìwọ tí o sọ nínú ọ̀rọ̀ rẹ pé ó lọ ṣáájú mi. Ó sì fọ́ àwọn ilẹ̀kùn rí nínú oṣù karùn-ún yìí.
In this month of May, let them be broken.
Jẹ́ kí a fọ́ wọn tútù.
Let them be broken.
Jẹ́ kí a fọ́ wọn
Open your mouth and pray.
Kó gbàdúrà.
Ah, you better talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Gbogbo ilẹ̀kùn idẹ èyí tí a ti gbé ka iwájú mi gẹ́gẹ́ bí òdiwọ̀n.
Every that have been placed before me has been limitation.
Ìwọ tó ti sọ nínú ọ̀rọ̀ rẹ pé ìwọ yóò lọ ṣáájú mi.
You that have said in your word go ahead of me.
Ìwọ ó fọ́ ilẹ̀kùn idẹ tútù.
And you will break the bands of iron.
Olúwa máa fọ́ wọn tútù.
Lord, break them.
Olúwa máa fọ́ wọn tútù.
Break them into
Olúwa máa fọ́ wọn tútù.
Put them Gbàdúrà, gbàdúrà.
Come on, pray, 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 pray. Talk to God now.
Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
Talk to God now.
Gbàdúrà sí Ọlọ́run báyìí.
Break asunder.
Ẹgbẹ́ máa fọ́ wọn tútù.
Break asunder.
Ẹ máa fọ́ wọn tútù.
Every bars of iron.
Gbogbo ilẹ̀kùn irin.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Break asunder.
Ẹ máa fọ́ tútù.
Every bar of iron.
Gbogbo ilẹ̀kùn irin.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Break asunder.
Ẹ máa fọ́ tútù.
Every bar of iron.
Gbogbo ilẹ̀kùn irin.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Come on, pray.
Jọ̀wọ́ gbàdúrà.
Come on, pray.
Jọ̀wọ́ gbàdúrà.
Come on, pray.
Gbàdúrà.
Come on, pray.
Gbàdúrà.
Talk to God now.
Bá Ọlọ́run sọ̀rọ̀ Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God now. Talk to God now.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God now.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God now.
Ọlọ́run sọ̀rọ̀.
In the name of Jesus.
Jésù.
Come and talk to God.
Ọlọ́run sọ̀rọ̀.
Come and talk to God.
Ọlọ́run sọ̀rọ̀.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gbàdúrà.
I celebrate one thing about the Almighty God.
Mo ṣe àjọyọ̀ ohun kan nípa Ọlọ́run Olódùmarè.
Everything that God has made,
Ohun gbogbo tí Ọlọ́run dá, gbogbo wọn ló ń gbọ́rọ̀ sí.
they obey Him. Everything that God has made, they obey God.
Gbogbo ohun tí Ọlọ́run dá, wọ́n máa ń gbọ́rọ̀ sí Ọlọ́run.
Everything.
Ohun gbogbo.
Everything.
Ohun gbogbo.
You are now going to pray.
Ó gbàdúrà.
Father, command in the month of May.
Olúwa pàṣẹ ní inú oṣù karùn-ún.
Everything that you have made to favor my children, to favor my household, to favor my ministry.
Gbogbo ohun tí o ti dá, kí wọ́n ṣojú rere sí àwọn ọmọ mi. Kí wọ́n ṣojú rere sí Kí wọ́n ṣojú rere sí
Open your mouth and pray.
Ẹ kó gbàdúrà.
Talk now.
Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
Command.
Pa á láṣẹ.
Command.
Pàṣẹ.
Command.
Pàṣẹ.
In the month of May.
Nínú oṣù karùn-ún.
That everything you have made, everything you have made, to obey, to favor me, to favor my household.
Gbogbo ohun tí o dá. Gbogbo ohun tí o dá. Kí wọ́n gbọ́. Kí wọ́n Kí wọ́n ṣojú
Oh yeah, talk to God.
Bá Ọlọ́run Bá Ọlọ́run Ọlọ́run sọ̀rọ̀.
Oh yeah, talk to God. Oh yeah, talk to God. Oh yeah, talk to God.
Ọlọ́run sọ̀rọ̀.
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 Come on, talk to God.
Ọlọ́run sọ̀rọ̀.
Come on, talk to God.
Ọlọ́run sọ̀rọ̀.
Come on, talk to God.
Ọlọ́run sọ̀rọ̀.
In Jesus' mighty name we pray.
Orúkọ Jésù ńlá ni a gba àdúrà.
In Matthew chapter 14,
Nínú ìwé má tí a bá kà láti ẹsẹ̀ ìkẹrìnlélógójì.
the Bible tells us Peter saw Jesus walking on the sea.
Bíbélì sọ fún wa pé Pétérù Ó rí Jésù ó rìn lórí òkun.
He saw Jesus doing the unbelievable.
Ó rí Jésù ṣe ohun tí ò ṣe é gbàgbọ́.
And he says, "If it is you, tell me to come."
Ó ní tí ó bá ṣe ìwọ sọ fún mi kí èmi náà máa bọ̀.
And Jesus told him, "Come."
Jésù sọ fún wípé kí ó máa bọ̀.
And he started walking on the sea.
Ó sì bẹ̀rẹ̀ sí rìn lórí òkun.
He was walking on the sea.
Ó rìn lórí òkun.
But at a time, he refused to look at Jesus.
Wọ́n ní àkókò kan, ó kùnà láti máa wo Jésù.
He decided to look at the water.
Ó bẹ̀rẹ̀ sí ní máa wo Ó sì ń rì.
And he began to sink. But the Bible says Jesus stretched forth his hands and he pulled him up.
Bíbélì wípé Jésù na ọwọ́ rẹ̀. Ó sì fà á sókè.
Hey, you need that hand in the month of May.
O nílò oṣù ọwọ́ náà nínú oṣù karùn-ún.
Your children needs that hand.
Àwọn ọmọ rẹ nílò ọwọ́ náà nínú.
It is that hand that caused the difference in the life of people.
Ọwọ́ yẹn ni ó máa ń fa ìyàtọ̀ nínú ayé ènìyàn.
When Jesus stretched forth that hand to you,
Nígbà tí Jésù na ọwọ́ yẹn sí ọ,
everything will change.
gbogbo nǹkan ni yóò yí padà.
Everything will change.
Gbogbo nǹkan ni yóò yí padà.
Everything will change.
Gbogbo nǹkan ni yóò yí padà.
You will begin to do the impossible.
Ó máa ṣe ohun tí ò ṣeé ṣe.
You will begin to do the unbelievable.
Ó máa ṣe ohun tí ò ṣeé gbàgbọ́.
Because that giant hand of the Lord has pulled you up.
Nítorí wípé ọwọ́ Ọlọ́run náà ó ti fà ó sókè.
Now begin to cry to God now.
Ó máa bẹ̀rẹ̀ sí ní gbàgbọ́.
Let that mighty hand lift me up in the month of May.
Jẹ́ kí agbára ọwọ́ náà jẹ́ kí ó fà mí sókè nínú
Let that mighty hand lift me up in the month of May.
Jẹ́ kí ọwọ́ agbára náà kí ó fà mí sókè ní oṣù karùn-ún.
Let that mighty hand lift my children up.
Jẹ́ kí ọwọ́ agbára náà kí ó fà àwọn ọmọ mi
Go ahead, go ahead, go ahead.
Tẹ̀síwájú.
Go ahead, go ahead.
Tẹ̀síwájú.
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 Pray.
Àdúrà.
All you need is that hand.
Ohun tí o nílò ní ọwọ́ náà.
All you need is that hand.
Ohun tí o nílò ní ọwọ́ náà.
All you need is that hand.
Ohun tí o nílò ní ọwọ́ náà.
Come on, pray, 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 pray.
Gbàdúrà, gbàdúrà.
Let that hand lift me up now.
Jẹ́ kí ọwọ́ náà fà mí sókè báyìí.
Let that hand lift my children up.
Jẹ́ kí ọwọ́ náà kó fa àwọn ọmọ mi sókè.
Let that hand lift my children up.
Jẹ́ kí ọwọ́ náà ó fa àwọn ọmọ mi sókè.
Let the hand lift me up.
Jẹ́ kí ọwọ́ náà
Let the hand lift me up.
Kí ọwọ́ náà kí ó fà mí Kí ọwọ́ náà fà mí sókè.
Let the hand lift me up. In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gba àdúrà.
The wind heard the voice of the Lord
Afẹ́fẹ́ ó gbọ́ ohùn Ọlọ́run.
and they became still.
Ó sì dákẹ́ jẹ́.
In the month of May, every wind that has been a threat to you,
Ní inú oṣù karùn-ún, gbogbo ìjì tó ti jẹ́ ìdààmú fún ọ,
they will hear the voice of God and they will become still in the name of Jesus.
ó gbọ́ ohùn Ọlọ́run. Wọ́n ó sì dákẹ́ jẹ́ ní orúkọ Jésù.
For as long as the Israelites looked on the serpent,
Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n bá ti wo ejò náà, à ń wò wọ́n sàn.
they were healed. I pray for you in this month of May.
Gbàdúrà fún wa. Ní inú oṣù ìkarùn-ún yìí,
Healings is yours in the name of Jesus.
ìwòsàn jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù.
Peter was able to do the impossible
Pétérù lè ṣe ohun tí ò ṣeé ṣe
because he looked unto Jesus.
nítorí wípé ó wo Jésù.
As you look unto Jesus in the month of May, you will do the unbelievable.
Bí o ṣe ń wo Jésù nínú oṣù karùn-ún, ó ṣe ohun tí ò ṣeé gbàgbọ́.
Please say a louder amen.
Jọ̀wọ́ ṣe àmín ńlá.
You will do the unbelievable in the name of Jesus.
Ó ṣe ohun tí ò ṣeé gbàgbọ́. Orúkọ Jésù.
Jesus knows all things.
Jésù mọ ohun gbogbo.
And that is why he is placed on the cross.
Ìdí nìyí tí a fi fi sí orí àgbélébùú.
So that anybody that looks at him
Pé kí gbogbo ẹnikẹ́ni tí ó bá wò ó kí ó lè bá a yè.
will live. The Bible says he is the author.
Bíbélì wípé
The word of God says he is the finisher.
Ó tún ní òun náà ní aláṣepé.
In this month of May, God is taking you to the next level in the name of Jesus.
Ní inú oṣù karùn-ún. Amen.
He will wipe away your tears.
Yóò nu omijé rẹ nù.
He will take away your pains.
Yóò mú ìnira rẹ kúrò.
He will heal your wounds.
Yóò wo ọgbẹ́ rẹ sàn.
He will take away your griefs.
Yóò mú
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Immediately the Israelites repented.
Ní kété tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ronú pìwàdà,
God replaced their death with life.
Ọlọ́run fi ìyè dípò ikú wọn.
Everything that is dead about you in the month of May, they will come back to life.
Ohun gbogbo tó ti dòkú nínú rẹ inú oṣù karùn-ún, Ó padà sáàyè.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Wherever you have been mocked,
Níbikíbi tí a ti yẹ̀yẹ́ rẹ.
wherever people have been making jest of you, in that same place, you will be celebrated.
Ibikíbi tí ayé ti ń fi ọ́ sí. Ní ibì kan náà, A ó ṣe ayẹyẹ rẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
If there be any eye,
Bí ó bá ní ọkàn,
if there be any eye, any spiritual eye that has been assigned from the realms of darkness to monitor your achievement and success, I stand on the name that is above every other name.
tí ó bá ní ojú, ojú ẹ̀mí tí a ti yàn láti láti máa wọ ayé rẹ àti àwọn ọmọ rẹ. Orúkọ Jésù
I launch into the authority in the name of Jesus.
Lọ sí inú àṣẹ Jésù.
From today, they will no longer see you.
Láti òní lọ, Wọn ò ní rí ọ mọ́.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Those evil eyes will no longer see your children.
Gbogbo ojúkójú yẹn wọn ò ní rí àwọn ọmọ rẹ.
In the name of Jesus, you will look and live.
Ní orúkọ Jésù. Ó wò ó sì yè.
You will look and live.
Ó wò ó sì yè.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Just wave your hands and say thank you to Jesus.
Ó yá, ju ọwọ́ rẹ kó Ju ọwọ́ rẹ kó sọ pé
Wave your hands and say thank you to Jesus. Because he has answered your prayer.
Torí pé ó ti
Just thank him, thank him, thank him.
Kó máa sọ pé Sọ wípé ó ṣe, sọ pé ó ṣe.
Thank him, thank him. Thank him.
Sọ wípé ó ṣe.
He is the author and the finisher.
Ó ní olùpilẹ̀ṣẹ̀
Just say thank you to him.
Sọ pé ó ṣe.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ní a gbàdúrà.